Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ha! Mọ́ Bímpé, Mọ́ Bímpé, òun náà ti accuse Yomi Fábíyì o. Mọ́ Bímpé accuse Yomi Fábíyì, ó allege fún àwọn issue kan tó relate mọ́ irú àwọn issue tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Ìrọ́dùn wò ẹ gbogbo wa, mo kí wa níbikíbi tí a wà tí a ti ń wo ètò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wo ètò yìí, nílé lóko lẹ́yìn odi. Òkèlèyà Ayọ̀bámi Olúwaṣeun Àdìsá Olóhùnyọ̀ lórúkọ mi ń jẹ́, Simply Ìyú Washington, Chief Bọ́ba gbádùn káfàtà fún gbogbo pèdèpèdè, the one and only Jagunlabi àti ìdìbòbìnrin jà. Èmi náà mú kí n pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ha! Àná ni wọ́n dá ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lópin ohun gbogbo, lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n wo ẹjọ́ ẹ̀ sọ́tún, tí wọ́n wò ó sósì gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe rí i pẹ̀lú àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan èyí tí wọ́n rí tí wọ́n kà. Ó láwọn kan tí wọ́n yọ kúrò ńbẹ̀, ó láwọn kan tí wọ́n rò pé bóyá ó lẹ́sẹ̀ lẹ́ nítorí tí adájọ́ bá gbọ́ àbí tí wọ́n bá rò fún adájọ́ làdájọ́ máa ṣiṣẹ́ lé lórí. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà, wọ́n fún un ní ẹ̀wọ̀n 16 years, ọdún 16. Àánú ṣe kó wá gẹ́gẹ́ bí abiyamọ, àánú ṣe ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń gbádùn Bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí adẹ́rìnpòṣónú, lè tó jẹ́ ṣe wípé ìmọ̀ tí Ọlọ́run fún àti ẹ̀bùn tí Ọlọ́run adẹ́dà tó fún ó yàtọ̀ gédéǹgbé nínú iṣẹ́ comedy àbí ká dẹ́rìn pòṣónú àbí iṣẹ́ tíátà. Ó jẹ́ ẹni tó yẹ ṣe pé ó mójútó ṣe, ó dẹ̀ ó jẹ́ ní táwọn aráyé ń fẹ́. Àwọn èèyàn banújẹ́. Bẹ́ẹ̀ náà la rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pápá àwọn tí wọ́n jẹ́ obìnrin nínú àwọn tí wọ́n jẹ́ akọ̀wọ́rìn àwọn onítíátà nínú kóòtù yẹn gan bá ṣe wà ń bẹ̀ lánàá. A rí àwọn kan tí wọ́n jẹ́ tó àwọn akọ̀wọ́rìn tí wọ́n ń tako Bàbá Ìjẹ̀ṣà, kódà tí ó lọ yọwọ́ sí Bàbá Ìjẹ̀ṣà lójú pé ṣé ó tán ẹ. Èmi ò ní dárúkọ o, ṣùgbọ́n àwọn tó wà ní court àti àwọn míì tó jẹ́ ṣe pé àwọn press bá gbé wọ́n á rí bí wọ́n ṣe ń ta pẹrẹpẹ. Wọ́n ní ọ̀run má fi kú yọ̀ wá, kẹ́nìkan má fi kú yọ nìkan, gbogbo wa là ń lọ sọ́run, a sì ní kánjú kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló fẹ́ dàbí ọ̀rọ̀ gbogbo alágùn lẹ́mìí. Ọ̀rọ̀ ọ̀gá mi Kọ́lá Ọláwuyì, ó ní ẹni tí ò bá tí kú kò tí ì mọrú ikú tí ó pa òun. Bákan náà ni pé ká ṣọ́ra ṣe, àwa tí a jẹ́ ọkùnrin. Ọ̀rọ̀ kan tó máa ń lọ lórí social media tó máa ń ní ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Òun lọ̀rọ̀ yìí lásìkò yìí, òun láti rí tó dẹ̀ ń jẹ́ ẹ̀kọ́ fún wa. Ṣùgbọ́n bí a ṣe ń pàkan nìkan rú egbìnrin ọ̀tẹ̀ ní bí a ṣe ń sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí tí àwọn èèyàn ń tara, tí àwọn kan dẹ̀ ń dunnú, àwọn tó jẹ́ ṣe pé wọ́n kórìíra ìwà ìbàjẹ́ èyí tí wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà tó hù, táwọn kan ń kórìíra ẹ̀. Bẹ́ẹ̀ náà la tún rí àwọn nǹkan míì láàárín gbogbo àwọn tí wọ́n jẹ́ actors àti àwọn actress, ṣùgbọ́n màá máa lo word actors fún wọn láti fi generalize wọn. Àwọn actors yìí, àwọn tí wọ́n jẹ́ obìnrin wọn, àwọn actress yẹn, ìkan nínú wọn, Mọ́bímpé lórúkọ ẹ̀ ń jẹ́, ìyàwó Ọládìméjì Abdulateef tí wọ́n ṣẹ̀ ṣègbéyàwó láìpẹ́ yìí. A ti ń gbọ́ awuyewuye wípé òun náà ti ń fi ẹ̀sùn kan Yomi Fábíyì wípé Yomi Fábíyì ń kọ́ o, ó dẹnu kọ òun gbà kan torí pé ó fẹ́ play role kan, òun fẹ́ play role kan bẹ́ẹ̀. Yomi Fábíyì sì ní àfìgbà tóun bá fẹ́ òun, pé tóun bá mọ̀ pé òun máa fẹ́ òun, kóun ṣe role yẹn, àti àwọn ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan èjèèjì èyí tí ó lọ́pọ̀ léyìí tó jẹ́ ṣe pé wọ́n ti ń gbé wá gẹ́gẹ́ bíi pé Yomi Fábíyì gan tó dúró ti Bàbá Ìjẹ̀ṣà wípé oníwà bíi Bàbá Ìjẹ̀ṣà ni. Kódà tún gbọ́ ní wúyẹ́wúyẹ́ pé àwọn kan náà sọ pé àwọn kan ń bẹ Nínú àwọn tí wọ́n jẹ́ onítíátà tí wọ́n ti gòkè àgbà náà, àwọn àgbàlagbà yẹn tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn wọn gan nínú àwọn obìnrin yẹn tí wọ́n sọ pé àwọn ní àwọn bí wọ́n ṣe bá àwọn ọmọbìnrin kan, bí wọ́n ṣe bá wọn ní àjọṣepọ̀ àti gbogbo ẹ̀ àti gbá àtàwo. Ṣùgbọ́n mo kí n tó sọ àbá mi lórí ọ̀rọ̀ yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ìgbésẹ̀ Yomi Fábíyì, ǹjẹ́ ó tọ̀nà pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà àbí kò tọ̀nà? Mo kọ́kọ́ fẹ́ wá síbẹ̀ yẹn. Ìdí tí mo dẹ̀ fẹ́ lọ síbẹ̀ yẹn ni pé ó wù mí kí n ṣe àfihàn fọ́nrán yìí fún yín kẹ́ ẹ wò ó. Tí ẹ bá wo fọ́nrán yìí, màá wá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ ti tèmi nípa Yomi Fábíyì, kí n ṣẹ̀ tó wá máa sọ̀rọ̀ nípa Mọ́bímpé tí ó sọ̀rọ̀ nípa wípé tó ń mú awuyewuye wá pé Yomi Fábíyì ó dẹnu kọ òun nígbà kan, ṣùgbọ́n a dúpẹ́ pé kò sọ pé ó fipá bá òun lò pọ̀. Ẹ jẹ́ ká wo fọ́nrán ìfọ̀rọ̀wánilẹ́nuwò Yomi Fábíyì ní ilé ẹjọ́ kí n tó sọ ohun tí mo fẹ́ sọ. Ha! Yomi Fábíyì lẹ rí yìí níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò àti èrò ẹ̀. Tó bá jẹ́ ṣe wípé èmi kàn níwájú Ọlọ́run àti èèyàn, mi ò láǹfààní láti bá Yomi Fábíyì jẹ́ alájọṣepọ̀, àbí pé tí n bá sọ pé mo rí i rí, ó lè jẹ́ lókèrè àbí briefly, ṣùgbọ́n pé bóyá kájọ sọ̀rọ̀ lémi ìwọ àbí kí n mọ̀ rí, àbí bóyá pé àti ẹ̀jọ́ rẹ̀ lórí social media àbí lẹ́nìwẹ̀ẹ́, Ọlọ́run bá ń rí mi, ó sì ń rọ́kàn mi. Iṣẹ́ òòjọ́ mi ni mò ń ṣe yìí. A sọ̀rọ̀ má sọ̀rọ̀ lọ́lọ́run ọba adẹ́dà kò sì fẹ́ràn ẹni tí ó bá ń ṣe mọ̀nàmọ́ná àbí tó bá ń figbá kan bọ̀kan nínú. Nínú tí Yomi Fábíyì sọ tí mo fi ń kíyèsí ọ̀rọ̀ Yomi Fábíyì gẹ́gẹ́ bí irú ẹnìkan tí èmi gẹ́gẹ́ bí ènìyàn tí mo nífẹ̀ẹ́ sí ìdúró ẹ̀, òun ni nínú fọ́nrán tí a wò tán yìí, bí Yomi Fábíyì ṣe sọ pé ìdájọ́ èyí tí ilé ẹjọ́ mú wá ó dáa lórí gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe ẹjọ́ yìí, pé eléyìí ó wà fair, tí ò sí igbá kan bọ̀kan, tí wọ́n ò manipulate ẹ̀. Ìyẹn kọ́kọ́ dùn mọ́ mi nú nígbà tó ń sọ̀rọ̀ yẹn. Bákan náà ni wípé ó sọ ọ̀rọ̀ kan níbẹ̀, èyí tí yóò bá túmọ̀ ẹ̀ sí wípé kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni. Ó ní bó tilẹ̀ wù kí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe jẹ́ bí ilé ẹjọ́ ṣe kà á sí ọ̀ràn sí lẹ́sẹ̀ yìí tí a lè pè ní ọ̀daràn gẹ́gẹ́ bí interpretation ilé ẹjọ́ tí wọ́n fi sentence ẹ̀ sí prison yìí, ó ní kò túmọ̀ sí pé kì í ṣe ẹni tóun mọ̀ rí, kì í sì ṣe colleague òun. Àwọn ìdúró yẹn, àwọn ọ̀rọ̀ tí mo tó ń sọ yìí lèmi fi ń sọ̀rọ̀ o. Mo dẹ̀ fẹ́ ká jọ kíyèsí àwọn ọ̀rọ̀ yìí.
Wípé ìyẹn ò túmọ̀ sí pé òun ò ní dúró tì í. Á dẹ̀ ń rí, kì í ṣèní kì í ṣàná fáwọn tá a bá ń lọ sílé ẹjọ́. Kódà èèyàn tó pa èèyàn nínú ilé ẹjọ́ gan, á láwọn èèyàn tí wọ́n máa bá wá sílé ẹjọ́. Ìdúró Yomi Fábíyì yìí lọ́tọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rí wípé kì í ṣe ohun tó burú jù wípé ká dúró tira ẹni nígbà ìṣòro, bóyá ẹni yẹn ṣe dáadáa ni o àbí kò ṣe láburú. Ṣùgbọ́n ẹ ṣáà mọ̀, kì í ṣe aládùúrótì náà ló máa dá ẹjọ́ nínú ilé ẹjọ́, kì í sì ṣe Yomi Fábíyì yìí ló máa kọ gbogbo report. Àwọn iṣẹ́ yìí ó wà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ agbófinró bíi ọlọ́pàá àti àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn adájọ́ àbí àwọn agbẹjọ́rò gbogbo. So ọ̀rọ̀ Yomi Fábíyì, àdúró tí ẹ̀mí ò rí ní rírí kan èyí tó jẹ́ ṣe pé ó jẹ́ láburú níhà ti tèmi kọ sí ọ̀rọ̀ yìí láì mọ ẹnìkankan rí. Ṣùgbọ́n kò túmọ̀ sí wípé mo lọ́wọ́ sí pé ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ àbí pé kẹ́nìkan fi ipá bá ọmọ léńjeléje kí ó bá lájọṣepọ̀, bí wọ́n ṣe rí ọ̀rọ̀ ọ̀hún sí àbí bí wọ́n ṣe rò ó lẹ́jọ́ sí ti ayé, èmi ò nífẹ̀ẹ́ sí bó ti ń wù kó mọ. Ọlọ́run sì ní jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nìkankan nù sàkání wa. Ṣùgbọ́n Yorùbá máa ní àláwọ̀ àláwọ̀ ní tó sápamọ́, ojú Ọlọ́run nìkan ló tó. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti dá a lẹ́jọ́, a jẹ́ pé ibi tọ́rọ̀ gbà, ibi tí ntí bó ṣe yẹ kó rí tóun náà sì sọ tí Yomi Fábíyì ń sọ. So mi ò ní agbájá lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tó wá ń jọ mí lójú lásìkò yìí ní ti Mọ́bímpé, ètò jẹ́ ti ìyàwó Adédìméjì Abdulateef, tó sọ wípé lásìkò yìí ọ̀rọ̀ tó ti lọ sẹ́yìn gẹ́gẹ́ bí irú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí tí wọ́n sọ pé bàbá Ìjẹ̀ṣà ti fipá bá ọmọ kékeré yìí lò láti bí ọdún àìmọye sẹ́yìn, tó sì jẹ́ ṣe pé àwọn àjọṣepọ̀ míì ti wà láàárín ẹni tí ó ń defend case yìí tí ó jẹ́ bí ìyá fọ́mọ yìí àti bàbá Ìjẹ̀ṣà, tí ọ̀rọ̀ yìí sì wà ní lábẹ́ pákó ń bẹ̀. Ẹ jẹ́ ká máa fiyè sọ̀rọ̀ mi yìí tí ò sí ariwo, tí ò sọ́tẹ̀, tó jẹ́ pé lẹ́yìn òrẹ̀yìn àwọn ohun tó padà wá ṣẹlẹ̀ kó tó di pé wọ́n mú bàbá Ìjẹ̀ṣà lọ lé ẹjọ́ tí wọ́n fi ní wọ́n pè wọ́n wá fún iṣẹ́, tí à ń rí pé wọ́n fi kámẹ́rà síbẹ̀, tí à ń rí kíní gbogbo àwọn eléyìí, oníkálukú ló ní interpretation tí wọ́n fún un. Àwọn kan ní wọ́n stage ẹ̀ ni, àwọn kan ní bẹ́ẹ̀ ni, àwọn kan ní gbogbo ẹ̀ yóò kó jẹ́ ń bẹ̀ ní tó sápamọ́, ojú Ọlọ́run ló tó. Ṣùgbọ́n ó sì wá jẹ́ pé lásìkò yìí la tún wá ń gbọ́ tí àwọn kan sọ wípé àwọn ní fídíò, àwọn tape àwọn ọ̀gá àwọn tí ó jẹ́ ṣe pé wọ́n bá àwọn ọmọbìnrin kan ní àjọṣepọ̀ ńgbà kan, nítorí pé àwọn ọ̀gá wọn yẹn bóyá wọ́n sọ pé kí wọ́n tamper justice pẹ̀lú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àbí kí wọ́n withdraw case yìí ni gbogbo ọ̀rọ̀ yìí jáde, àbí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ẹ̀yin náà máa ti máa gbọ́ lẹ́yìn tí ẹ bá ti gbọ́. Ẹ̀yin tí ẹ bá ti gbọ́, ẹ máa fi àǹfààní yìí gbọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú àárín àwọn Yorùbá Nollywood actors? Ó ṣe jẹ́ pé àsìkò yìí tí bàbá Ìjẹ̀ṣà tí òun gba tí wọ́n sentence ẹ̀ ni àwọn kan tún gbé ti Yomi Fábíyì jáde. Ṣé ká sọ pé àwọn obìnrin yìí wọ́n ti ṣẹgbẹ́ ẹgbẹ́ kan àbí ẹgbẹ́ awo ni àbí ẹgbẹ́ ìmùlẹ̀ yìí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọkùnrin tó wà nínú ẹgbẹ́ wọn ni wọ́n fẹ́ rán sẹ́wọ̀n? Mo ń mú ní lábala lábala ni o. Àbí ká sọ wípé ẹ̀ṣẹ̀ kan ti wà tí wọ́n ṣẹ̀ wọ́n tí wọ́n fẹ́ yarú ẹ̀ lára wọn, àbí wọ́n kàn wípé gbogbo àwọn nǹkan tí àwọn ọ̀gá àwọn àbí àwọn tí wọ́n wà nínú kinní tí wọ́n ti ṣe fáwọn sẹ́yìn, ó ti àsìkò ti tó nígbà tó àwọn ti tẹ̀kú dà kí àwọn á béèrè ikú tó pa bàbá àwọn. Ojú wo ni oníkálukú wa la fi ń wo ọ̀rọ̀ yìí? Ojú tá a bá fi ń wò ó, ẹ jẹ́ ká máa type àwọn comments yẹn àbí àwọn informations tá a bá gbọ́, nítorí wípé Àwọn ìdí pàtàkì kan wà tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí, tí mo fẹ́ fi sọ ọ̀rọ̀ yìí, nítorí ìhà tó kọ sóníkálukú. Tí a bá ń wò ó sìn, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí bó ṣe ṣẹlẹ̀ yìí táwọn èèyàn fẹ́ máa rán lásìkò yìí, bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà bó ṣe ṣẹlẹ̀ ńgbà kan, ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí àrán Nàìjíríà ńgbà yẹn, ńṣe ni gbogbo àwọn ọmọ Nàìjíríà gbé ọ̀rọ̀ yẹn tì. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni kó wá rán títí táwọn olóṣèlú tí ńgbà yẹn à ń sọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation, bí ìlú ṣe ọ̀rọ̀ yẹn, àárí ọ̀rọ̀ a ní distractions lórí ọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, títí táwọn olóṣèlú tó fi mú àsìkò primaries wọn tó ṣe gbogbo ẹ̀. Time Bàbá Ìjẹ̀ṣà yẹn ni wọ́n fi case Bàbá Ìjẹ̀ṣà, òun ló distract wa kúrò tá àti ẹ̀ relevant, tó yẹ pé akọ̀dẹ̀ rí i pé ibi òṣèlú. Ẹ wá wo ibi tọ́rọ̀ òṣèlú náà tuntun wá ń bọ́ sí nísìnyí. Nísìnyí ó tún ti súnmọ́ àsìkò ètò ẹ pé a lójúṣe tó yẹ ká ṣe lórí ẹ pàápàá fún orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ti wọlé, ó ti ká sọ pé tiẹ̀ ti wá bọ́ síbì kan, èmi ìnà tún fẹ́ gbé dé. Ṣé àwọn tí wọ́n jẹ́ actors wa, àwọn actress yìí, ṣé wọn ò ní nǹkan míì? Tá bá dẹ̀ wò wọ́n dáadáa, pápá àwọn obìnrin yìí, tá bá ń wò wọ́n lórí social media, bíi èébú, attack lóríṣiríṣi síra wọn, kí wọ́n máa búra wọn, àti wípé ká máa fẹ́ bara ẹni jẹ́, ká máa bara ẹni lórúkọ jẹ́, àbí ká máa sọ pé lágbájá ti ṣẹ̀mí gbà kan, àfìgbà tí mo bá ba kanlẹ̀. Kì í ṣe pé èyí tí mo ń sọ ìbóyá àròsọ ni, ó kàn fẹ́mi ní concern. Èmi ò dẹ̀ wá sórí ètò yìí láti wá bà tẹnìkan jẹ́ àbí láti tag èèyàn kan ní orúkọ burúkú. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Débímpé àti Yomi Fábíyì, kí wá sọ ọ́ sí bó ṣe yé mi, ká sọ pé èmi ni wọ́n rojọ́ ọ̀rọ̀ yìí fún àti bí mo ṣe gbọ́. Nísìnyí, láti bí ọdún díẹ̀ sẹ́yìn tí Mọ́bímpé tó sọ wípé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wípé òun fẹ́ take role kan nínú fíìmù kan tí wọ́n fẹ́ ṣe, tí Yomi Fábíyì tó dẹ̀ dẹnu kọ òun pé kó gbà fún òun láti máa fẹ́ra wọn, èyí tó jẹ́ ṣe pé mi ò rò pé ó jẹ́ èèwọ̀, torí wípé ní tá a ọmọkùnrin sí ni pé kọkùnrin kó dẹnu kọ obìnrin. Mi ò fẹ́, mi ò fẹ́, kò gbà kò fàjà. N tí a dẹ̀ mọ̀, ìran obìnrin náà ni wọ́n máa ń pè, obìnrin máa ń dẹnu kọ, ìran obìnrin náà ló sì máa ń mèsì wáyé pé rárá, àti bẹ́ẹ̀ máa ṣe, mo ti gbọ́, mo ti gbà, bá a ṣe báyé nìyẹn. Ìyẹn lákọ̀ọ́kọ́, mi ò rí ìyẹn bí nǹkan tó kọ́kọ́ burú ń bẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yìí pé ó ti ṣe bẹ́ẹ̀ fóun, ó wá ní tó wá gbé jáde ńbẹ̀ tó gbé gẹ́gẹ́ bí ẹ̀sùn tó kàǹkà ni wípé níṣẹ́ ló sọ wípé tí òun ò bá gbà fóun, òun kọ́ o, òun ò ní fóun ní role yẹn ṣe. Ẹ máa gbọ́rọ̀ yẹn o. Ṣùgbọ́n lẹ́yìn ohun gbogbo, ó padà fún ní role yẹn náà, ó fún ní role yẹn ṣe. Ó wá sọ wípé Yomi Fábíyì ń sọ wípé tí o ò bá ti lè gbà fóun, kakún gbà pé àjọṣe kò máa lọ ń lọ ẹ̀, tó bá dẹ̀ kún gbà fóun, tó bá máa gbà fóun, kó kún gbà fóun, kó kún fẹ́ òun inú ká jọ́ rẹ̀ àbí ká jọ́ta, word and opposite. Bí ayé dẹ̀ ṣe wà nìyẹn. Gèǹgèlè ń bẹ, òkè ń bẹ, ilẹ̀ ń bẹ, òkè ń bẹ, ọ̀tún wà, òsì wà. Ẹni tó bá jọ̀rẹ́ ẹni, a sì jẹ́ olódì ẹni àbí kó jọ̀tá ẹni. For now, ọ̀rọ̀ yìí, bí ọ̀rọ̀ yìí ṣe bọ́ ti ṣe báyé ń sọ, tí mò ń wo ọ̀rọ̀ yẹn, bí mo ṣe wá ń wò pé ṣọ́rọ̀ yìí ṣó ní meaning ṣá? Kí ni àwọn people yìí, kí ni wọ́n up to? Ṣé wọ́n kàn fẹ́ máa fún society ní problem, àbí wọ́n kàn fẹ́ máa pollute society? Torí pé we have young ones lórí social media, àwọn ọmọ wà ń bẹ̀. Ṣé àwọn nǹkan tí àwọn ọmọ máa kó sórí àbí àwọn nǹkan tó yẹ wọn máa reason pẹ̀lú eléyìí? Because àwọn people yìí, I believe pé wọ́n bí àwọn tó tẹ̀ ń pè wọ́n ní celebrities gan, mi mọ qualification tó fi ń pè wọ́n ní celebrities. I don't know, bóyá nítorí pé èèyàn ti ń yọ lójú screen ni wọ́n fi ń pè wọ́n ní celebrities ni o.
Àbí èmi ò mọ, ṣé standard certificate wọn ni àbí role wọn tó ń play gan-an fi pè wọ́n sí ní celebrity? Because I see nothing, nothing. Bí woman ní sábọ̀dù yẹn ti sọ pé àwọn kan wà tó jẹ́ pé yẹyẹ briti ni wọ́n. Now, case yìí, let's take a look at it. I'm not here to come and judge anybody, just forget about it. Is this a very solid case wípé èèyàn kan ti chase mi? Tí n bá jẹ́ obìnrin, kí n sọ pé èèyàn kan ti chase mi nígbà kan, mo gbà fún o, mi ò gbà fún o, kò dẹ̀ assassinate mi, kò set up mi, kò set me up, kò rape mi, kò ṣe any other thing. Is that a case this time around? Ẹ̀yin viewers, please, kì í ṣe ọ̀rọ̀, you can abuse me, please. Bí brain tèmi ṣe rí lèmi ṣe ń sọ̀rọ̀ yìí, but mi ò ní figbá kan bọ̀ kan nínú ọ̀rọ̀ ti tèmi. Ẹ jẹ́ ká jọ wo nǹkan tí Mobímpé tó ń sọ nípa Yomi Fábíyì, yí pé ó dẹnu kọ òun, kò sọ pé ó rape òun, kò sọ pé ó já aṣọ mọ́ òun lára, kò sọ pé ó, in fact, is it this thing is it not a set up or ká fẹ́ sọ pé, àbí what is the meaning of all this? Ẹ ó dàbí ọ̀rọ̀ ẹnìkan tó sọ pé ẹnìkan fi ó mú ẹjọ́ lọ pé ẹnìkan wà nínú ilé àwọn, tóun bá ti se oúnjẹ tó dùn tó máa ta sọ́sọ́, ẹni yẹn máa tẹ̀bà, ó máa fi èéfín oúnjẹ yẹn, ó fi ń kàn oúnjẹ sẹ́nu. Wá ní kọ́ pé ẹ bá òun gbé lọ sí court. Àwọn àgbàlagbà wá wo ẹjọ́ ẹ̀, wọ́n ní yes, ẹni yẹn ó ṣẹ̀ lóòótọ́ pé ó ń fi òórùn ọbẹ̀ ẹ jẹ̀bà tó. Ó yá, bọ́ síta, ẹ bọ́ bí ó yá, a fẹ́ dájọ́ sìn. Níta máa ṣe ni pé ó ìyà tó máa fún ni pé ó gbúdọ̀ jẹ̀yà ni. Wọ́n wá fún lẹ́gba, wọ́n á ní kẹ́ni ẹ dúró síta, òjìji ẹ̀ tó wà nílẹ̀, wọ́n á ní kó na òjìji ẹ̀. Ó wá ń bínú. Báwo náà ẹ fẹ́ dá ẹjọ́ yẹn? Let us, in fact, I don't know, because èmi kàn ń wo bí nation case ni o. Please o, torí àwọn ọ̀rọ̀ míì wà, ó máa ń dọ̀tí ọpọlọ. Let's be realistic. Àwọn cases míì wà, ó máa ń dọ̀tí ọpọlọ. Àyìn ń dúró de àwọn tán láwọn máa mú nude pictures àwọn ọ̀gá àwọn wá, fídíò wọn wípé tó wà lọ́wọ́ àwọn àbẹ̀ and some other things. Àwọn yẹn gan pàápàá, èmi ò mi ò support, mi ò many one of them o. Yàtọ̀ sí pé ṣé ìjà tó ń ṣe yìí o, ṣé a lè sọ wípé yẹn gan bíi set up gan, ká ti obìnrin sí yàn kó máa record èèyàn, àbí? In fact, kí ni purpose kìíní yẹn? Kí ló fẹ́ ṣe fún àwa society gangan? Kí ló fẹ́ ṣe fún gbogbo àgọ́rọ̀ èèyàn tó wà lórí social media? Ṣé ẹ̀sìn yín lẹ fẹ́ máa sá aṣọ ẹ̀ síta, àbí ẹ fẹ́ máa bring ara yín down? I just don't know àwọn people yìí, torí tá bá wo bí àwọn èèyàn kan ṣe ń rìn òwò ní Nàìjíríà yìí, tí ẹnu àwa òbí gan tí ò ká àwọn ọmọ wa. Kì í dẹ̀ ṣe pé bí a pé ẹni òbí kan, even pastors, imam, gbogbo àwọn tó ń jẹ́ model wọn tó fi múra, àwọn actress wọ̀nyí ni ẹ máa gbé ọmú síta ni nífẹ̀ẹ́ tètè, torí pé wọ́n kàn fẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ act role kan péré, role ìyàwó náà fẹ́ act o, kó dẹ̀ look responsible. Irọ́ ni. A rí àwọn ọmọ náà tó bá ń ṣe birthday, àti wá ń rí wípé gbogbo ìṣesí àwọn people yìí pa àwọn tó jẹ́ obìnrin wọn. In fact, ojú gbà wá tì fún wọn. Ìwà wọn gan, ó dàbí ẹni pé kò tiẹ̀ yé wa. Àwọn kan la ṣe ń gbọ́ tí àwọn ìkànsìn ìyẹn tí ó ti lé ọkọ ẹ̀ bóyá. Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run má ṣe wá lóbì ká má kú sọ̀rọ̀ lọ́rọ̀. Ṣùgbọ́n iṣẹ́ òòjọ́ mi lèmi ṣe, mi ò ní kú sọ̀rọ̀ lọ́rọ̀, ẹnì kankan ò ní kú sọ̀rọ̀ lọ́rọ̀. Ṣùgbọ́n ìròyìn tá a rí là ń gbọ́. Ìkan tí ilé ọkọ ẹ̀ jáde ńlé, ètò ọkọ ẹ̀ lọ kó bá ńlé, ó ti wọnú ẹgbẹ́ òṣèlú lọ. Mi ò dárúkọ ẹnìkan o, ẹni tó bá jọ tiẹ̀ ní o. Bẹ́ẹ̀ pé lágbá bẹ́ẹ̀ pé tọ́rọ̀ bá jẹ́ ká dárúkọ, á sì dárúkọ. Ṣé gbogbo àtúngbọ́ pé àwọn kan wọ́n fẹ́ fi ọkọ kan ní ìkan ń sìn sọ pé ọkọ ẹ̀ ò súnlé? And I want to take this point látara ọ̀gá mi Reuben Abati. Ó sọ̀rọ̀ kan pé ní ìgbà tí ọ̀rọ̀ R. Kelly ṣẹlẹ̀, ó sọ pé most actors and actresses, they are not really good people.
Wọ́n kàn máa ń da lórí screen nìkan ni. That's why you see many of them, they don't have good marriages. Gbogbo àwọn èyí tó ń ṣe síra wọn, what is the meaning of this? Is it a plot? Slander, ká máa làbẹ́ èèyàn, ká máa ṣe all sorts of things tó ẹ pé it's not godly. Then what are you preaching with your films and whatever you call it? Kò sí consideration fún yín. Tí ǹjẹ́ mi mọ̀ láti ayé ti báyé, tí ẹgbẹ́ bá ní, tí ó bá sọ pé ẹgbẹ́ association ni àbí union ni, kò sí anybody tó bá ṣẹ̀ tó ní lè báwí nínú ẹgbẹ́ yẹn, tí ẹgbẹ́ òfin lọ sí court, tí ẹgbẹ́ tẹ́jọ́ ò ní dé court, tó dẹ̀ máa ṣe nítùbínùbí, tó máa sọ pé ókè o, lágbájá, o máa san fine báyìí àbí a suspend ẹ, tí ẹgbẹ́ máa ń ní body. Now kò sí respect for anybody nínú ẹgbẹ́ tíátà, àbí ká sọ pé Yorùbá Nollywood actors, kò sí respect, kò sí regard for anybody. Oníkálukú akọ̀dé wọn kàn ṣe tó bá wọn, ẹ kàn pollute society with your issues. So kí máa dàbí ẹni pé mo take time, because a lot of things ló ń ṣẹlẹ̀ nípa àwọn people ìtàn pera wọn ní àwọn Nollywood actors yìí, tó yẹ pé it is not even kò yẹ kí èèyàn gan tiẹ̀ máa reckon pẹ̀lú àwọn èèyàn yìí gan. Wọ́n ń ba iṣẹ́ yìí jẹ́ náà. Ṣé báwọn bàbá Ògúndé ṣe ṣe leléyìí? Ṣé kò sí crisis ní gbogbo time àwọn Délé Òdúlé, Ọ̀gá Bello, gbogbo àwọn Jídé Kòsọ́kọ́? Ṣé kò sí crisis? Ṣé kò sí issue báyìí ni? Ẹ wá fáwọn àgbàlagbà lọ́rọ̀ sọ, ẹkọ̀ dẹ́ ń ṣe já bí kẹ ránra yín lẹ́wọ̀n, kẹ jára gbé mọ́ra yín lára, kẹ bá lé jẹ́, kẹ bọ̀nà jẹ́ nìkan ló kù. Gbogbo àwọn ọ̀rọ̀ tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti àwọn many many things tó tún ti ń lọ lórí social media, àtẹnìkan bú ìyá Rainbow, tó ń gbé ṣépè, tó ń ṣe many things, tó ń ṣe some other things. Just look at that. Ṣé mánà wà nù yẹn? Ọmọ tí wọn lè fi ìdí ẹ̀ bí. Whatever happens to be the case, ẹnu la máa fi sọ ni Yorùbá sọ, ìdí la máa fi jókòó. Ebi kò máa sọ yìí máa dúró náà, because èmi ò mọ orin tí mo fẹ́ kọ sígbẹ̀dù àwọn tó ń sọ pé àwọn celebrities àbí èmi ò, I don't call you that because you are not what people really call you. Torí tí èèyàn bá lu gbogbo emu tó lu fùrọ̀ tó ṣe kẹ́kọ̀ọ́ múra indecent dressing, ẹlòmíì máa gbá pẹ̀rẹ̀ wọ̀ kó máa tó máa lóun wọ aṣọ gbogbo ká ṣíralẹ̀ ká ṣe kínní, ẹ̀kọ́ ń jẹ́ model, satanic model ẹ̀ ń jẹ́ fáwọn ọmọ. Aṣọ tí ò bòdì tí ò bolẹ̀ nínú fíìmù Yorùbá. A ní kọ́ṣọ́, a ní àṣà titi wa. Ẹ máa ní ẹ fẹ́ kí fíìmù yẹn rí, ẹ máa búra yín sọ, ẹ máa ṣe jákujáku, ẹ tún gbogbo ẹ náà àti gbogbo immoral ten pass náà, ẹ tún gbogbo ẹ tún fi ń àtàkàrà yín. So Ọlọ́run kókó ayọ̀ tèmi ni wípé ẹ ṣọ́ra fóbìnrin o, ẹ ṣọ́ra fóbìnrin, ẹ wá ṣọ́ra fún ọ̀rẹ́ tó ti mọ details yín, kẹ́ ṣọ́ra. Yorùbá sọ pé bàbá kan Lìgálí ó sọ pé ká máa fura tá a bá ń sin àlè ẹni lọ. Ẹni tó fẹ́ bá dọ̀rẹ́, ṣọ́ra ẹ̀, nítorí pé bí ò sí kulé tòde ò lè pààyàn. Gbogbo ètò dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún kó wa wa níbikíbi, pápá wa tá a jọ́kùnrin olójú kò mú lọ. Kì í ṣe gbogbo ẹlòmíì náà ló jẹ́ pé bóyá kò mú lọ, set up náà máa ń wà o. Mi ò sọ pé ti bàbá Ìjẹ̀ṣà rí bẹ́ẹ̀ o, mi sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ṣùgbọ́n nowadays àìmọye nǹkan tó yẹ pé tó bá package ẹ̀, tó bá package ẹ̀, tó bá gbélẹ̀, ó máa hard fún yàn láti lè yọra ẹ̀ ń bẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé kí gbogbo wa ká ṣọ́ra, ká ṣọ́ra, ká mọ̀ ara wa. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Òkìlẹ̀ ìyá Yorùbá mi, Àdìsá Olóhùn Yọ lórúkọ mi. Títí jọ́ mi ìjọ rẹ̀ tá máa láǹfààní àti fìpàdé ara wa. Ire lójú owó rí, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.